Dédé àkókò yìí. A kí wa káàbọ̀ nínú ilé yìí. Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Tó a kí wa o, a kí wa dáadáa nínú ilé yìí. Mo kí baálé ilé yìí sẹ́. Ìyáálé ilé yìí, mo máa kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pátápátá nínú ilé yìí, àní mo kí yín. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Àwa tá a sì ń bẹ níbi iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo máa kí wa, a kú ìfọmọ ènìyàn ṣe o. Àwa tá a wá ń bẹ lórí ibùsùn wa tá à ń sùn lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́.
Ní kò lè pani.
Mo kí wa, mo kí wa, ẹ kú ojú oorun.
Kò lè pani. Igi tí a yìí ti.
Yóò dára fún gbogbo wa o.
Owó lu ní.
Ẹ káàbọ̀ sórí ètò lénìí. Ẹ wo, mo kí wa dáadáa. Ẹ tẹ́ ẹ bá ti wá ń darapọ̀ mọ́ ètò wa, ẹ dákun, ẹ jẹ́ ká máa share rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kẹ́ ẹ máa bá wa share rẹ̀, ẹ dákun. Ẹ jẹ́ káwọn tí wọn ò mọ̀ pa àti dóde, ẹ jẹ́ ká mọ̀ pa àti wà ń tà báyìí. Nínú eléyìí, àwọn tán tiẹ̀ tí mọ̀ wọn lè mọ̀ pa àti dé. Ṣe rí àwọn kan kan bẹ tó ṣe pé, ẹ wo, inú ayé yìí ó máa dùn ọ́ pọ̀ bíyàn bá mọ bíyàn ó ṣe máa ṣe é. Bẹ́ẹ̀ ni, tíyàn bá mọ bíyàn ó ṣe máa ṣe é, àwọn nǹkan náà dùn dáadáa. Àwọn ìyá wa, wọn máa sọ pé ayé dùn. Ṣe rí, ẹ wo, ẹ káàbọ̀, ẹ jẹ́ ń kí wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọmọlára, mo kí wa, ẹ káàbọ̀, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Ẹ má dalẹ́kun àwa lálàṣà.
Mo kí wa, mo kí wa dáadáa, mo kí wa, ẹ kú iṣẹ́ látàárọ̀. Torí pé Yorùbá ní ìdí iṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ sí títí bí iṣẹ́ dé, mo kí wa, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Àwa tá à ń ṣe ń bẹ́ ń bí iṣẹ́ pátá, mo kí wa náà. Ẹ wo, gbogbo wa là á jèrè. Iṣẹ́ tá a wá ń ṣe, wàhálà tá à ń ṣe iṣẹ́, àwa náà là á jèrè rẹ̀ o. Ẹni ẹlẹ́ni ò mọ̀ ní jẹ̀ṣẹ̀ wa. Àbẹ́ ẹ̀gbọ́n ni, alẹ́ ni ẹlẹ́ni iṣẹ́ kò ní jẹ̀ṣẹ̀ wa. Mo kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun, ẹ dákun, ẹ jẹ́ ká máa share ètò yìí, ẹ jẹ́ ká máa share rẹ̀, ká sì máa like ẹ̀. Ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, ẹ máa fi ránṣẹ́, ẹ máa tẹ̀ kalẹ̀, ẹ máa tẹ̀ pé ẹ ń gbọ́ wa, ẹ máa tẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ máa tẹ̀. Mo kí ìyá mi. Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìyá mi Awólẹ́yẹ, mo kí yín, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀dẹ̀ òdùn bí. Gbogbo àwọn èèyàn mi ń kọ́ ń bẹ̀ wọ́n. Ẹ bá ń kí wọn, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣe. Ẹnìkan ṣe kándú kándú kándú, ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣe.
Lórí ètò tá a ṣe kọjá lọ́jọ́ Monday, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ wa, ìyẹn lọ́jọ́ Ajé, ìyẹn lọ́jọ́ Ajé, ètò tá a ṣe kọjá, tá a pè ní tẹnitẹni, àwa tá a bá gbọ́ ètò náà dáadáa. Ẹ wo, mi ò ní tàn yín o. Lẹ́yìn tá a ṣètò tán, bẹ́ẹ̀ ni mo àwọn kan wọ́n tún fi àtẹ̀jíṣẹ́ wọ́n fi ránṣẹ́ sí mi. Àwọn kan tiẹ̀ fohùn ránṣẹ́, ṣùgbọ́n wọ́n ní kí n mọ́ nà ń bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe pé tá a bá ní ká máa sọ, etí afẹ́fẹ́ ó fẹ́lẹ́. Ẹ gbọ́ mi ni, àlẹ́ tí afẹ́fẹ́ ó fẹ́lẹ́sẹ́, ògiri sì létí. In fact, ìwọ̀nba tá à ń sọ yìí gan, torí pé à ń sọ lédè Yorùbá, ò ní ò ti jẹ́ kí kó ti jù báyìí lọ. Tó bá ṣe pé à ń fèdè ìbò sọ ni, àní gbádùn ètò yìí rárá, àní gbádùn rẹ̀ bó ti wù kó mọ. Ṣùgbọ́n torí pé èdè Yorùbá là fi ń sọ, ó fún wa lórí ọ̀fẹ́ láti sọ àwọn nǹkan kan. Ẹ wo.
Àṣírí ìwà tẹ̀ ranjú kókó mọ́ ẹ ò lè rí.
Ẹ wo, mo fẹ́ kó dá wa lójú pé lórí ètò náà ṣẹ́, àlọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ míì ni mo rí gbà lẹ́yìn ètò Wọ́n sì ń fi yé mi pé àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé Yorùbá ń gbé ní ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n torí àwọn jàǹbá tó ti ṣe wá sẹ́yìn, torí pé àwọn bàbá wa kan wọn ní àkọsílẹ̀, ó jẹ́ kí ètò náà kó lọ jáì, kò jẹ́ kí ètò náà kó lè kẹsìn járí tó bó ti tó àti bó ti yẹ. Ṣe rí àwọn nǹkan táwa ń sọ leléyìí pé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ kó mọ̀ lákọọ́lẹ̀. Mo sọ́nù ètò wa kan náà, ẹ jẹ́ kó mọ̀ lákọọ́lẹ̀. Àwọn bàbá wa náà tiẹ̀ pa lówe, wọ́n ní òòṣà tá a bá ń bọ tá a fi hàn mẹ́ni, wọ́n ní irú òòṣà bẹ́ẹ̀ kò ní pẹ́ parun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òòṣà làwọn bàbá wa ti bọ. Tí n bá sọ pé òòṣà, òwe mo fi pa o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn bàbá wa àtàwọn ìyá wa ti ṣe láyé àtijọ́ tí wọn ò fi hàn wá, tí wọ́n fi hàn àwọn ọmọ wọn, ó ti parun o. Nígbà tá a tiẹ̀ tún wá fẹ́ gbìyànjú láti gbérú ètò náà dìde, àwọn aláwọ̀ funfun wọ́n ní ká máa mú ẹ̀rí wá. Ṣe rí báwọn? Àwọn àlá táwọn bàbá wa lá, àwọn ìran táwọn ìyá ńlá ńlá wa àtàwọn bàbá wa tán rí ní ọjọ́ sí, wọ́n fi hàn nìkan, wọ́n fi sínú ara wọn. Láyé òde òní, àwa wá ń gbìyànjú pé ká mú ìran náà wá, ṣùgbọ́n torí pé a ò ní ẹ̀rí láti fi gbé e lẹ́sẹ̀, ọ̀gá ọ̀gá lọ́pọ̀lọpọ̀, ọ̀gá lọ́pọ̀lọpọ̀. So àwọn nǹkan yìí, gẹ́gẹ́ bí Yorùbá ṣẹ́, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. A níṣẹ́ tó pọ̀ dáadáa láti ṣe, iṣẹ́ pọ̀ tí Yorùbá ó ṣe. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá ti rí wa, ẹ mọ̀ jẹ́ ká pín ètò yìí káwọn tí ò tí mọ̀ pa àti dé ká mọ̀ pa àti dé ni. Ohun kan bẹ tá ò sọ̀rọ̀ lé lórí lásàálẹ̀ yìí. Ọdún kìí ṣe ń tó lọ daindain náà, kìí ṣe ń tó lọ daindain, ṣùgbọ́n torí èso tá a ṣe lọ́jọ́ Ajé tó kọjá, a ó sọ lórí ẹ̀ díẹ̀ sí. Tẹ́ bá kíyèsí àkọlé tó wà lórí ètò yìí, a ó sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀ díẹ̀ náà ni. A ò ní gbára lákòókò lọ́jọ́ òní torí lọ́jọ́ Sátidé àlùlólù, bẹ́ẹ̀ ni.
Ìgbà funfun lọ́rọ̀ mi o, ẹni bá mọ̀ ẹ̀ kó ká lọ.
Tẹ́ ẹ bá rí àkọlé ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ti rí i, ó sọ pé ọmọ Yorùbá àmọ̀ níṣẹ́ láti ṣe. Iṣẹ́ pọ̀ fún wa dáadáa, omi pọ̀ lámú o. Iṣẹ́ ń bẹ tá a ṣe. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lásàálẹ̀ yìí, àti ẹ̀gbọ́ táwọn bàbá wa tán ti rí kọjá tó ṣe pé ìgbà wọn gan ó ti lọ, tán ò ní agbára láti ṣe ní tó pọ̀ mọ́. Ṣùgbọ́n àwa ọmọ ayé òde òní, àwa tá a tún láà kàwé, iṣẹ́ ń bẹ fún wa tá a ṣe dáadáa. Tá a bá fẹ́ kí Yorùbá kó tò sí ipò tó yẹ ká wà, tàbí tá a fẹ́ kí wọ́n mọ̀ wá láwùjọ, tá a bá fẹ́ ṣerú ẹgbẹ́ wa láwùjọ, ọmọ Yorùbá níṣẹ́ láti ṣe dáadáa. A níṣẹ́ láti ṣe dáadáa. Ẹ sì wá jẹ́ kí n sọ fún wa o, kò sẹ́ni tí ó bá wa ṣe o, àwa là á ṣe nǹkan wa. Àwa là á ṣe nǹkan wa. The best person to write your story, I mean, the best person to write your own story, and the people will read it and it will be meaningful unto them. That person is you. That person is you. Ẹnikẹ́ni tí ó bá kọ ìtàn nípa rẹ̀ tí ó sì nítumọ̀ dáadáa, táráyé ó kà á, tinú wọn ó dùn, ìwọ ni o. Kò sí ẹnìkan tó lè bá ọ kọ, ìwọ ni. Àwa la ní láti kọ ìtàn wa. N tá a bá sì kọ sínú ìtàn wa, òun lára yóò bá wa kà jáde. Òun lára yóò bá wa kà jáde. Mo sọ nú ètò wa kan tó kọjá pé Yorùbá ò ní àgbélẹ̀kọ kan tó ṣe pé ó so wá pọ̀ tó lọ ní dandan, kò fi gbogbo ara wọ́pọ̀. Yorùbá ò ní àkọsílẹ̀ kan ní pàtó tó ṣe pé tá a bá ní ìtumọ̀ rẹ̀ ní, tó ṣe pé yóò fún wa ní ìtumọ̀ kan ṣoṣo. Ó pọ̀ lóríṣiríṣi. Àwọn nǹkan wọ̀nyí ó ń ṣàkóbá bá wa. So tó bá ṣe pé a ní àkọọ́lẹ̀ ni, tá a sì jọ tẹ́wọ́ gbà, tí gbogbo wa tẹ́wọ́ gbà dáadáa, ara yóò bá wa gbà á. Ṣùgbọ́n nígbà tá a ní àkọsílẹ̀ ní pàtó, táwa gan tó ṣe pé ìmọ̀ wa gan ò jọ láàrin ara wa, tó ṣe pé ìmọ̀ wa gan ò gúnrégé láàrin ara wa, báwo làwọn aráyé ṣe wá fẹ́, bóun náà ṣe fẹ́ gbà lọ́wọ́ wa? Àní bóun náà ṣe fẹ́ gbà lọ́wọ́ wa sẹ́? Ọmọ Yorùbá, Àníṣe tó pọ̀ láti ṣe o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Ẹ dákun, ẹ má bá wa pín ètò yìí, ẹ má bá wa pín. Ẹ sọ fáwọn èèyàn pa àti dóde, ẹ sọ fún wọn pa àti dé. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Please let us share this broadcast. Let us like it, and so that the other people will know that we are now on the here. They will know that we have come again. So please let us share this broadcast. Nínú pípín ètò yìí, àǹfààní tí ẹ lè ṣe mí náà nù. Ẹlòmíì ó tún lè rí i gbọ́, wọ́n sì lè rí i wò dáadáa. Ẹ mọ̀ jẹ́ ká jáládà nípọ̀njẹ́. Àwọn nǹkan kan tó tún da Yorùbá láàmú nù. Pé èmi ni mo ní kinní yìí, mo dáwọ́ bò ni. Àwọn nǹkan yìí ń kó bá wa ó pọ̀. Tẹ́ bá kíyèsí àwọn aláwọ̀ funfun nǹkan, wọ́n á rí i pé wọ́n á ṣèwádìí lórí ẹ̀ dáadáa. Kódà kò hàn kọ̀ láti pe àwọn tó bá tún nímọ̀ jù wọ́n lọ, kán pè wọ́n mọ́ra, kán rí i pé nǹkan náà wọ́n gbé jáde ó sì dáa dáadáa. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹ wò ó, àbí kí n sọ pé àwa aláwọ̀ dúdú, àmọ́ ń fọwọ́ bò nǹkan mọ́lẹ̀ dáadáa. Tá a bá tiẹ̀ ní nǹkan pé kí n wá gbé jáde kẹlòmíì tún lè mọ̀ nípa rẹ̀, ìmọ̀ tara ẹni nìkan ń dà wá láàmú. Àníṣe tó pọ̀ láti ṣe o, àníṣe tó pọ̀ láti ṣe. Ẹ dákun, ẹ dákun, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká tàgìrì, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí dìde. Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Gbogbo ipòkípò tá a bá sì wà, ẹ gbọ́ mi dáadáa o, gbogbo ipòkípò tá a bá wà, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ Yorùbá ni wá.
Ẹ̀rù ò lè bà wá o, Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Àsìkò dé àkókò yìí. Ẹ mo sọ fún wa lọ́jọ́ Ajé, ìyẹn lọ́jọ́ Monday tó kọjá. Mo ní àwọn kan lórí ètò tá a ṣe lọ́jọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta tó kọjá, tẹ́ ẹ bá rántí. Àwọn kan fi ẹ̀hónú hàn pé àwọn fi ìdáhùn wọn, àwọn fi sí orí sórí fọ́nrán tá a fi jáde. Òótọ́ ni, òótọ́ ni, ẹ má bínú sí mi. Òótọ́ ni, ẹ má bínú sí mi. Mo ti wá wò dáadáa, mo ti wò dáadáa, mo ti rí àwọn méjì tó ṣe pé ìdáhùn wọn ò fakọyọ. Ìdáhùn wọn sẹ́ ò fakọyọ, èyí tó túmọ̀ sí pé àwọn náà ní nǹkan tá a fi ránṣẹ́, tá a fi sọ̀wọ́ sí wọn. Àmọ́ ẹ jẹ́ ká ṣe báyìí, ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí, ibẹ̀ láti kéde wọn. Ẹ mo lè dákọ̀ wọn lónìí. Ẹ tó bá dọjọ́ Àbámẹ́ta, tó bá tún wá lórí ọ̀fẹ́ láti pè wọlé, ó mọ̀ di méjì nù o.
Owó lu ní kò lè pani, igi tí a fẹ̀yìntì tí ò pani dúró. Owó lu ní kò lè pani.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, a dúpẹ́ dáadáa. Ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Mo fẹ́ lo àkókò yìí láti fi kí àwọn, ẹ wò, kí n tiẹ̀ tó lọ ń wọn ná, gẹ́gẹ́ bí n ṣe máa ń sọ, Olúfẹ́mi Ọ̀kànbí, Olúfẹ́mi ọmọ Àkànbí lórúkọ tèmi. Bẹ́ẹ̀ ni Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Àbí Sàárẹ̀ ló pàkó ọ̀wọ̀dọ́, ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ọ̀tàràrà. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Mo kí Olúpàkó Sàárẹ̀ o, mo kí bàbá láàfin, mo ní kábíyèsí o, kábíyèsí o, mo tẹ̀rí fọba aládé. Kábíyèsí ọba Olúpàkó, mo kí yín dáadáa. Ẹ kú sẹ́ẹ̀lú, ẹ kú sẹ́ẹ̀lú. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbé tò yìí, ẹ máa bá ń sọ pé kábíyèsí o, ẹ bá ń kọ́ba Olúpàkó, ọba Haruna pẹ́ńpẹ́ bí àṣá, ẹ bá ń kí bàbá mi láàfin. Mo kí yín dáadáa. Olúpàkó ọ̀sárẹ́ kò ní bàjẹ́ o, ìlú Sàárẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ibi tó ọmọ Sàárẹ̀ bá wá wà nílé lóko lẹ́yìn odi, ọwọ́ ìbànújẹ́ ò ní kẹ́ni kọ̀ọ̀kan wa. Àní ọwọ́ ìbàjẹ́ ò ní kẹ́ni kọ̀ọ̀kan wa o. Sàárẹ̀ ò ní bàjẹ́. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ó dà, ó dà, ó dà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo fẹ́ kí bàbá mi kan náà. Ṣe rí àwọn àgbààgbà kan bẹ tó ṣe pé láyé wọn ṣẹ́, ayé ò ní bàjẹ́. Torí wọ́n ní báyé bá ń bàjẹ́, wọ́n ní tó ń tọ́jú àwọn àgbààgbà bàjẹ́ sẹ́, wọ́n ní àwọn àgbààgbà ní ká bi léèrè wò. Mo kí bàbá mi olóyè Adédọ̀tun Philip, Olóyè Olúpàkóso ààrẹ ni wọ́n, olóyè láàfin ni wọ́n. Àwọn náà dá sétò, wọ́n fi ìdáhùn wọn ránṣẹ́, ó sì dùn mọ́ mi dáadáa, torí pé nígbà tá a bá rí àwọn àgbààgbà tó ń dá sétò báyìí, yóò fìdí rẹ̀ múlẹ̀ pé n tá à ń ṣe níbí kì í ṣeré, n tá a sì ń sọsẹ́ kì í ṣe rọ́ pàápàá bó ti wù kó mọ. Ẹ wo àwọn ìdáhùn yìí, ó mórí wa wú dáadáa, ó mórí wa wú dáadáa. Ẹ lọ ṣe rí, mo sọ pé Yorùbá, ọmọ Yorùbá, aníṣẹ́ tó pọ̀ láti ṣe o, aníṣẹ́ tó pọ̀ láti ṣe. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó ṣe pé tá a bá pè é, ó fẹ́ẹ́ rí bákan, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Tó bá dọjọ́ Sátidé, àyànnànà rẹ̀ dáadáa. Lábala kò mẹsẹ̀ ó yọ, lábala kò mẹsẹ̀ ó yọ lọ́jọ́ Sátidé, á gbé àwọn nǹkan náà yẹ, yóò tiẹ̀ jẹ́ bí ìbéèrè táwọn èèyàn ó pè wọlé, tẹ́ ẹ dáhùn rẹ̀, tẹ́ ẹ sì jẹ̀bùn dáadáa. Àwọn kan ti tún ṣàbàlá. Ẹ wò ó, sẹ́rí lórí ètò yìí, n tó jẹ́ kémi máa wá ni pé àwọn ọ̀nà kéékèèké tá a lè máa gbà láti fi ran ara wa lọ́wọ́ rèé. Irú bàbá mi wọn, ìdáhùn wọn ó dùn mọ́ mi dáadáa. Wọ́n tiẹ̀ lè máa gbọ́ ètò yìí, tán sì fi ìdáhùn wọn ránṣẹ́. Àwọn náà ń bẹnu àwọn tán tẹ̀ ẹ́ jíṣẹ́ sábẹ́ fọ́nrán tá a fi jáde. So mo wá lórí ọ̀fẹ́ láti kéde rẹ̀ pé wọ́n gbà dáadáa. Tó bá dọjọ́ Sátidé sẹ́, n tá a bá lè fáwọn náà, tán bá ní ló kéré o. Bẹ́ẹ̀ sì ni ìyá mi náà Awólẹ́yẹ, àwọn náà dá sétò, wọ́n fi, in fact, àwọn náà tiẹ̀ tún sí láwẹ́láwẹ́, wọ́n tún sí hàn mí nígbà tí èmi àti wọ́n ríra wa. Wọ́n tún fètò náà, ìdáhùn wọn sẹ́, wọ́n sì láwẹ́láwẹ́ dáadáa, wọ́n sì fi hàn mí. Wọ́n tún sọ àwọn nǹkan kan tó ṣe pé kò tún yé mi gan, wọ́n tún là yé mi dáadáa. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí làwọn ọmọ ayé òde òní là lórí ọ̀fẹ́ láti máa mọ̀.
Àṣírí ìwà tẹ̀rànjú kò.
Ẹ dákun, ẹ dákun, gbogbo ọmọ Yorùbá pátápátá, àṣà wa dùn, ìṣe wa mọ̀ dùn wò láwùjọ. Bá a bá wọṣọ àgúnrégé, bí Yorùbá bá sọ̀rọ̀, ẹ wò ó, ẹ àmúkò mú òkun rẹ̀ jáde. Ẹ dákun ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o. Ní gbogbo ọ̀nà ni iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Nínú ọ̀rọ̀ sísọ, iṣẹ́ ń bẹ o. Nínú èdè, iṣẹ́ ń bẹ sẹ́ẹ̀. Nínú ìwọṣọ, iṣẹ́ ń bẹ. Tẹ́ ẹ bá ra àwọn ọmọ Yorùbá láyé òde òní, èmi á wọ ṣòkòtò. Ẹ wò ó, ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ ń dákẹ́. Ó dáa, ó dáa, mo kí wa. Àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ dákun, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín dáadáa, ẹ bá mi pín. So lénìí, ntí àkànwá sọ náà ni pé ìfáàrà tá a ṣe lọ́jọ́ Ajé àti tá a ṣe lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀ òun là wá ṣe lọ́jọ́ òní. Àmọ́ kókó náà ni pé ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o. Àníṣe ń bẹ fún wa láti ṣe. Tá a bá fẹ́ di àṣà wa mú, tá a sì fẹ́ kí ìṣe wa kó bàjẹ́ lójú ẹ̀mí wa, ẹ dákun, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Ọmọ Yorùbá,
Ohun t'Olúwa yóò ṣe kò fi ẹnìkan.
Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe dáadáa, ọmọ Yorùbá. Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o. Mo sì gbàdúrà pé ọba ọlọ́jọ́ òní yóò fi sẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o. Iṣẹ́ wa ò sì ní dìṣẹ́. In fact, bàbá wa kan, tẹ́ bá kíyèsí inú ọ̀rọ̀ wọn, bàbá wa olóyè pàtàkì ni wọ́n ní ìlú Yorùbá. À ń pè wọ́n ní bàbá wa Wọlé Ṣóyínká. Ẹni tó bá mọ bàbá òun, gbogbo àgbáyé náà ti mọ̀. Ó wò rere lọ, ó wò sàá, ó ní ìran àwọn, ó ní ìran tó ti pàdánù ni. Bàbá wa Sọlé Wọlé Ṣóyínká, in one of his statements, he said, and I quote, "My generation is a wasted generation." Torí pé n tó yẹ kán ṣe, wọn ò ṣe. Bàbá wa Wọlé Ṣóyínká ló sọ bẹ́ẹ̀. Ó ní ìran tàwọn ṣẹ́, torí pé àwọn ti kùnà lóríṣiríṣi ọ̀nà. N tó yẹ káwọn ṣe, àwọn ò ṣe bó, àwọn ò ṣe tó bó ti yẹ káwọn ṣe. Bàbá wa ló sọ bẹ́ẹ̀, Wọlé Ṣóyínká. Ẹ wá jẹ́ ká wò ó, nígbà táwọn onímọ̀ ìjìnlẹ̀ bá ń sọ báyìí, kí wàá làwa pòróǹtò, kí làá ṣe? Àmọ́ iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. Iṣẹ́ ń bẹ fọmọ Yorùbá láti ṣe o. Ẹ jẹ́ ká kọ́kọ́ dára wa mọ̀ ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ dára wa mọ̀ ná, ká kọ́kọ́ wá ara wa rí. Gbà tá a bá wá ara wa rí dáadáa, làá tó mọ ohun tó yẹ ká ṣe. Àmọ́ ẹni tí ò wára rẹ̀ rí, ẹni tí ò tẹ̀ mọ́ra rẹ̀, ẹ dákun, bó ni ó ṣe mọ ohun tó fẹ́ ṣe? Ọmọ.
Yorùbá, ọmọ Yorùbá, ẹ dákun, mo bẹ̀ wá nínú létí ẹ̀ tí ń gbọ́ wa yìí, ẹ jẹ́ ká mọ̀ pé ọmọ Yorùbá ni wá. Nígbà tá a bá mọ̀ pé ọmọ Yorùbá ni wá, àwa gẹ́gẹ́ bí òbí à á kọ́ àwọn ọmọ wa ní àṣà àti ìṣe wa. Tọmọ mi bá jí lónìí, kò tiẹ̀ kúnlẹ̀ kí bàbá mọ́, ìyún lóbìnrin. Èmi ò tiẹ̀ kò tiẹ̀ dọ̀bálẹ̀ kí àwọn òbí rẹ̀ mọ́, ìyún lọ́kùnrin. Ọmọ mi à sì jí, yóò dìde gànràn o, yóò ń lọ náà nu. Ẹlòmíì ó gbìn gbàdo tí bá ń kágbàlagbà. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, níbo la fi ìṣe àti àṣà wa sí? Mo rántí ńgbà táwa yìí ń dàgbà, ńgbà tá à ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ orin òun là máa ń kọ nílé ìwé. Wọ́n kọ́ wa nílé ìwé dáadáa. Ẹkún ìyàwó ń bẹ, ẹkún ìyàwó ń bẹ. Ah, ó mà ṣe o. In fact, àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó ṣe pé àwọn Yorùbá máa ń pè é, tá a máa ń sọ pé ẹ ojú mi ò tẹ́rẹ́rẹ́, odò kan ń bẹ, ọwọ́ tí ò gbọ́dọ̀ mú, abàjà gbọ́dọ̀. Ẹ gbogbo àwọn ọ̀rọ̀ yìí òun là máa ń kọ lórí ńgbà táwa wà nílé ìwé, ńgbà tá a kéré. Ṣùgbọ́n láyé òde òní àti rí ní rí pé Yorùbá ò lajú. Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n ní Yorùbá ò lajú. Ẹ dákun, kí ni ń pè lọ́làjú gangan náà? Kí náà ń pè ní pé ẹ̀tọ́ ẹlòmíì ò tẹ̀ ní you are not educated? Ẹ dákun, kí náà ń pè lẹ́ education náà? Ṣé ká lọ léèwé ká kọ kákà ni náà ń pè lẹ́ education? Ṣé kí n lè ṣèbó náà ń pè lẹ́ education ni? Ah, ó mọ̀ jìnnà sí i, ó jìnnà sí i, ó jìnnà sí i dáadáa. Ìjàmbá yìí gan-an tá à ń ṣe ó pọ̀ nínú ẹ̀kọ́ tá à ń kọ́ lónìí. Ah, Yorùbá, àníṣe láti ṣe o, àníṣe tó pọ̀ láti ṣe dáadáa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo sọ nínú ètò wa tó kọjá, bá a bá ń gbọ́ ètò, ẹ má jẹ́ ká fi etí ìmọ̀ gbọ́, etí òye ní ká máa fi gbọ́. Torí ńgbà tá a bá fi etí òye gbọ́, a wà lè ṣe àtúnṣe, a wà lo ìmọ̀ tá a ní, a fi ṣàtúnṣe. Irú àwa yìí, kí làwa ní nípa láti ṣe? Tiwa ni láti sọ ọ́. Àwa la lẹ́tọ̀ọ́ láti gbé lọ báwọn aláṣẹ. Táwọn aláṣẹ bá wá, tá a bá gbé dọ́dọ̀ wọn, tán bá ṣe tó yẹ kán ṣe, ayé ò rọ̀ gbogbo wa lọ́rùn.
Tẹlifíṣàn la ó máa wò.
Ayé ò rọ̀ wá lọ́rùn. Tẹ́ bá wọlé ẹ̀kọ́ wa lónìí nílẹ̀ Yorùbá, tẹ́ bá wọlé ẹ̀kọ́ wa ṣe, wọ́n á tún sọ pé ká mọ́ speak vernacular, èdè bàbá tèmi vernacular. Ah, ẹ ah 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 ah, ẹ wò ó, ó mọ̀ ga o, ó ga ó pọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ẹ jẹ́ ká pín dáadáa. Àwa tá a bá ti ń darapọ̀ mọ́ wa, let us share this broadcast, please. À ń lọ léèwé, wọn á ní ká mọ̀ sọ vernacular. Ẹ dákun, èdè wo ní jẹ́ vernacular? Ṣé èdè bàbá tèmi ní vernacular? Ẹ rí i pé ìbò mọ́ bàjẹ́ ọ̀pọ̀ o. Ẹnìkan tó wá mẹ́gbàá dání, ìmọ̀ bóyá ó ṣe yín rí láyé ìgbà tí wàá ṣe, ẹnìkan tó wá máa kọ̀wé, yóò máa kọ́ ọkàn tó bá sọ vernacular. Ọmọ mi ò fẹ́ lọ tọ̀ báyìí torí pé kò mọ̀ èbó, kò mọ tí ó fẹ́ fi tọ̀, kò mọ bí ó ṣe sọ. Ó bá yẹ ọmọ mi àkànlẹ̀kùn torí pé kò fẹ́ jẹ gbá, kò sì gbọ́ ìbò tí ó fi sọ pé òun fẹ́ lọ tọ̀. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ yá bẹ́rù báyìí, bẹ́rù, torí pé kò mọ bí ó ṣe sọ lébo. Ah ah, ẹ wò ó, nílẹ̀ bàbá mi, a sì wá ń fèdè mi, a fi ń dùn mí. À ń fèdè mi sẹ́, a fi ń dùn mí nílẹ̀ bàbá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ léńjẹ léńjẹ lónìí, bọ́mọ bá ti pọ́dún kan, ọdún 2, ọmọ tó yẹ kó wà lábẹ́ òbí kó máa kẹ́kọ̀ọ́, àjù sílé ìwé kó lọ́ máa kébò. Owó tá a ní òsí, àwa máa ná láti jẹ́ lè sinmi ọmọ ọdún kan tá a jù sílé ìwé. Gẹ́gẹ́ àwọn èbó tá à ń sọ yìí sẹ́, aláwọn èbó tá à ń sọ yìí, torí pé ibi tí àṣà ti máa ń bẹ̀rẹ̀ nù. Ọdún 4 sí ọdún 5 àkọ́kọ́, ó yẹ kó máa wà lábẹ́ òbí, kó máa fi kọ́ èdè àti ìṣe ni, kó máa fi kọ́ bí wọ́n ṣe máa hùwà tán bá dé ta. Bọ̀ láyé òde òní ńkọ́, bọ́mọ bá ti pọ́ ọmọ ọdún kan àbọ̀ báyìí, àjù sílé ìwé nù.
Ẹ̀rù ò lè bà wá o, Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ọmọ Yorùbá, ẹ wò ó, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká ṣàtúnṣe o. A nílò láti ṣàtúnṣe dáadáa.
Ìwọ la fi ṣe, ìwọ la fi
Kódà àwọn ọmọ ìbò tá à ń sọ yìí, tọ́mọ ò bá pọ́dún 5, ọmọ ọdún 4 sí 5, kó ti mọ̀ tún yàtọ̀ sósì, kó ti lè ṣe àwọn nǹkan kan fúnra rẹ̀, wọn ò ní gbà sílé ìwé ìjọba o. Àní wọn ò ní gbà sílé ìwé ìjọba sẹ́. Ìwọ tó o bá ń ṣiṣẹ́, ọ lè gbé e lọ síbi tán ti máa bọ́ ọ tọ́jú rẹ o, àmọ́ wọn ò ní gbà sílé ìwé ìjọba. Kò Sì sílé ìwé kankan tán lè gbà á sí, bóyá tàládàáni ni o tàbí tìjọba ni o, wọn ò ní gbà á sí tọmọ bá ti pọ̀ ọmọ ọdún 4 sọmọ ọdún 5. Ọmọ tí ò tí ì mọ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò, tí ò tí ì lè sọ, tọ́rọ̀ ò tí ì dá lẹ́nu rẹ̀, wọn ò ní gbà sílé ìwé tí ò bá ti pọ̀ ọmọ ọdún 4 sọmọ ọdún 5. Ìbá àwọn ìbò tá à ń sọnù. Ẹ wá wẹ̀ àwọn òbí lónìí, ọmọ ọdún 1.5 àti jù sílé ìwé. Ẹ agbọ́mọ wa agbẹ́fẹ́ lòmíì kó mọ̀ bá wa tọ̀. Agbọ́mọ wa fẹ́ni tí ò tiẹ̀ tí ì mọ̀ nípa bọ́n ṣe ń tọ́mọ kó mọ̀ kọ́ gẹ́gẹ́ bí ọ̀bá, gẹ́gẹ́ bí ọ̀gá ẹnu mi àgò. Ọmọ ọdún 1.5 àfi sílé ìwé. Ẹlòmíì ò tún ní kán bá ń ṣe extension, ó yẹ kó máa dé láago 2, ọlọ́bàdàgò 5 ni kó wọlé wá. Ẹ dákun, bó lọmọ bẹ́ẹ̀ tí wàá fẹ́ mọ àṣà àti ìṣe? Bó ló ṣe fẹ́ mọ tí bàbá gan àti ìyá, bó ló ṣe fẹ́ mọ tí wọ́n jẹ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká mójútó dáadáa. Ló yẹ ká mójútó dáadáa. Ó yẹ kí ọmọ wa kó wà lábẹ́ ìṣàkóso wa ni. Àti ẹ̀gbọ́n pa ń lọ bíṣẹ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni à ń lọ bíṣẹ́, ṣùgbọ́n ní bá a ṣe lè ṣe, ó ní bá a ṣe lè ṣe. Ó yẹ ká kọ́ àwọn ọmọ yìí lẹ́kọ̀ọ́ lé dáadáa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Nàìjíríà tàbí ti gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè láfíríkà. Bọ́mọ ò bá pọ́dún 6, wọn ní ò gbọ́dọ̀ wọlé ìwé àkọ́bẹ̀rẹ̀. Bí ìjọba ṣe là á lẹ́nu. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wà wọ ọmọ ayé òde òní. Ẹlòmíì gan fẹ́ lè gbóyún rẹ̀ kó lè gbé fọ́ọ̀gá kan mọ́ bó ń tọ̀. Ẹ wò ó, ẹ wò ó, àwọn ibi tí jàǹbá ti ń ṣe wá díẹ̀díẹ̀ ní. Wá di pọ́ ọmọ Yorùbá kò mọ bá ṣe ń kúnlẹ̀ kó bí, kò mọ bá ṣe ń dọ̀bálẹ̀. Èmi ò tiẹ̀ gbọ́ Yorùbá bó ti wù kó mọ láwọn ọmọ tá a bí sílẹ̀ kóòtù òjíire. Ẹ wò ó, ẹ wò ó, Yorùbá, ibi tó yẹ ká ti máa pè ká àrókò díẹ̀díẹ̀ ní. Ṣe lórí àwọn ẹ̀kọ́ sì ní pẹ̀lú ọ̀rọ̀ ń bọ̀ níbẹ̀ o, à ń pò pọ̀ lọ́wọ́ ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ lónìí, a mọ̀ nílò rẹ̀ bó ti wù kó mọ. Àní a nílò rẹ̀ bó ti wù kó mọ. Gbogbo àwọn ẹ̀kọ́ míì tá à ń kọ́ lónìí, tá à ń lè kọ́ nílé ìwé, a nílò rẹ̀ bó ti wù kó mọ. Ṣùgbọ́n kí la wá fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Àwọn èbó wọ́n dà wá sórí, in fact, wọ́n dà wá sínú agbada, sínú agbami tán, wọ́n mọ̀ yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wa. Wọ́n ti wá sí fírì, wọ́n yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wa. Àwa ń ṣe ríboríbo, wọ́n wá ń dà wá ríboríbo nínú ètò ẹ̀kọ́. Ètò ẹ̀kọ́ sì ní ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ jẹ́ ká wò ó, ọmọléèwé àkọ́bẹ̀rẹ̀ tí ń ṣiṣẹ́ 10, tí ń ṣiṣẹ́ 15, ọmọ primary 1, primary 2, primary 3 tí ń ṣiṣẹ́ 10, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Ẹ wo àwọn ìjàmbá wọn wọ̀nyí, òun náà ti ṣe náà, wọ́n ti fi ṣe wá pọ̀. Àwọn olórí wa náà ò sì kúkú ràn wá lọ́wọ́. Gbàtọ́ sí pọ̀ mọ́ tí wọn ò kúkú kàwé níbi tọ́mọ tí wá ti ń kà, bó náà ṣe fẹ́ mọ yìí rẹ̀. Ibi tí wọ́n ti wá fẹ́ parí ìjàmbá tó fẹ́ fi ṣe wá ni pé wọ́n ní ká mú ìtàn, ká mú kúrò nínú ẹ̀kọ́ wa. They take history out of our education. Wọ́n gbé ẹ̀kọ́, ètò ẹ̀kọ́ tó ń sọ nípa ìrírí àti ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, wọ́n ní ká parẹ́, ká mọ̀ kọ́ wa mọ́ léèwé. Tó bá ṣe pé wọn ò parẹ́ ni, àbámọ̀ bá àwọn nǹkan kan tó wà láyé àtijọ́, wọn bá tún mọ̀ kọ́ wa. Torí mo rántí ń gbà tiwa, wọ́n kọ́ wa láwọn àrọ́mọláràn èdè Yorùbá, wọ́n kọ́ wa ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n láyé òde òní, ẹ wò ó, ó mà ṣe o, ó mà ṣe o. Àti pé ìlànà tán fi ń kọ́ wa nílé ẹ̀kọ́ wa láàrin èmi àti yín, sáwa la pèsè rẹ̀? Ṣe báwọn ìbò ló gbé ilé wa lọ́wọ́? Ṣebí nǹkan ní ká máa kọ́ àwọn ọmọ wa là ń kọ́ àwọn ọmọ wa? Ẹ dákun, ta ló bá àwọn ìbò, ta ló bá wọn ṣe tiwọn? Ta ló bá wọn ṣe ìlànà táwọn fi ń kọ́ ọmọ wọn tiwọn, tó fi ṣe pé àwọn náà wàá sọ bá ṣe gbégbá, àwọn náà sọ bá ṣe gbàwó tiwa fún wa? Ọmọ Yorùbá, omi pọ̀ lámù, iṣẹ́ ń pọ̀, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe gan. Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o. Ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Lórí ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. Ẹ jẹ́ kí n lé kankan sí wa, tó bá wá dọjọ́ iwájú, a máa sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ wo àyíká yín lónìí, ẹ wo àyíká yín káàkiri lónìí. Gbogbo ń tẹ́ ẹ lè rí, gbogbo ń tẹ́ ẹ lè rí lónìí tó ṣe pé à ń wò tá à ń pè ní àyíká àti ayé àti ilé ayé tá à ń gbé lónìí, gbogbo nǹkan tá à ń wò lónìí sẹ́, iṣẹ́ mẹ́rin péré òun ló gbé dúró. Ẹ gbọ́ mi dáadáa, mo kàn fẹ́ lé sí wa ni o, à sọ̀rọ̀ lórí rẹ̀ lọ́jọ́ mìíràn. Gbogbo àwọn nǹkan tá à ń rí láyìíká wa, mọ́tò ni o, ilé ni o, gbogbo nǹkan tẹ́ ẹ lè máa rí láyìíká wa pátápátá, Nǹkan mẹ́rin péré òun ló gbé dúró, tá à ń pè ní four subject, four cardinal subjects. Òun ló di àwọn nǹkan yìí mú. Subject àkọ́kọ́, ẹ gbọ́ mi dáadáa o, ìṣirò ni o, tá ń pè ní math. Ẹ ti gbọ́, subject àkọ́kọ́, ìṣirò tá ń pè ní math. Subject ẹ̀kejì náà ń pè ní biology, èyí tó ń sọ nípa ìṣẹ̀dá ènìyàn àti bí ènìyàn ṣe ń gbé ìgbésí ayé rẹ̀. Subject kẹta òun náà ń pè ní physics. Physics, kí náà ń pè physics? Òun ni òun ló ń kọ́ wa nípa bí nǹkan méjì ṣe lè bó ṣe lè papọ̀ tó ṣe pé wọ́n á mú bó mo ṣe fẹ́ sọ o, ẹ jọ ara jàǹbá tán ṣe wà nù ṣe ti rí báwọn èyí tó mo ṣe lè fẹ́. Bọ̀ àwa tá à ń gbọ́ mi, ẹ ti mọ tí mò ń sọ. Physics is another subject out of the four cardinal subjects that hold the world. Subject kẹrin, chemistry ni o. Chemistry yìí, òun ló ń sọ nípa ìpapọ̀ àwọn ohun èlò tá à ń lò gẹ́gẹ́ bí àwọn ohun èlò olómi olóró, àwọn ìpapọ̀ wọn. So àwọn subject mẹ́rin yìí, òun ló so gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí ládùúgbò wa yẹn, òun ló so pọ̀: chemistry, biology, physics and maths. Subject mẹ́rin yẹn òun ni ọmọléèwé nílò láti ṣoríire láyé ẹ̀. Ẹ̀ sì nílò èdè kankan, bóyá èdè kan ni, kò sédè tán lè fi kọ́ mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Ẹni tó bá ti lè mọ mẹ́rin yẹn dáadáa, ó ti tán. Gbogbo subject tó wá kù tá à ń ṣe, bóyá àfi ń tà ni o, bóyá àfi ń gbé lárugẹ ni o, bóyá àfi ń polówó rẹ̀ ni o, bóyá àfi ń dáàbò bò ni o, gbogbo subject tó kù, àfi ń dáàbò bò, àfi ń tà, àfi ń polongo rẹ̀, àfi ń fi sábẹ́ àwọn nǹkan ni. Àmọ́ gbogbo nǹkan tá à ń rí ládùúgbò wa pátápátá, subject mẹ́rin yẹn péré òun ló gbé dúró: physics, chemistry, math and biology. Ẹ wá jẹ́ ká wò láyé òde òní ní táwọn ìbò ń kọ́ àwọn ọmọ wọn rèé o. Ṣùgbọ́n sọ pé àwa ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ọmọ mọ̀ kọ́ subject bíi 16, subject 10. Kí ló dé tá a fi lè dojúkọ mẹ́rin péré yìí kí wàá wò báwùjọ wa ó ṣe rí? Ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ o, mo kàn lè sí wa ni. Àwa tá a bá wá ní kankan láti sọ lórí rẹ̀, ẹ jẹ́ ká kàn sí mi, ẹ jẹ́ ká kàn sí mi. Ẹ lè fohùn yín ránṣẹ́. Ọjọ́ ń bọ̀ tá a sọ̀rọ̀ lórí rẹ̀ dáadáa. Ẹ tẹ́ bá ní kankan láti sọ lórí ní tí mo sọ yìí lórí ètò ẹ̀kọ́ yìí, àwọn jàǹbá tán ṣe wá nù o, jàǹbá tán ṣe wá nù. Bẹ́ẹ̀ bá wo àwọn orílẹ̀-èdè tán ń ṣe dáadáa lónìí, àwọn orílẹ̀-èdè tá à ń lè sábà lónìí, tó ṣe pé gbogbo tá à ń rí lónìí àwọn náà ń pèsè rẹ̀, subject mẹ́rin yìí náà mú lọ́kùnkúndùn, àwọn iṣẹ́ mẹ́rin yìí náà mú lọ́kùnkúndùn. Wọ́n sì ń fi èdè wọn, èdè wọn náà fi ń kọ́ o. Ẹ gbọ́ mi dáadáa o, èdè wọn náà fi ń kọ́. China tá à ń sọ lónìí, subject mẹ́rin yìí náà mú lọ́kùnkúndùn, èdè wọn náà fi ń kọ́. Amẹ́ríkà àti àwọn gbogbo àwọn Europe country lẹ́nìíṣẹ́, subject mẹ́rin yìí náà ó ṣe pàtàkì ní ìgbésí ayé wọn, èdè wọn náà sì fi ń kọ́. Àwa Áfíríkà, wọ́n da gbogbo ẹ̀ sí wa lágbádá, wọ́n sọ di gúgúrú, wọ́n ní ká máa yan. Iṣẹ́ ń bẹ fọmọ Yorùbá láti ṣe. Yorùbá ló kàn mí dáadáa, torí pé tá a máa ń sọ nípa Áfíríkà lónìí, à ń sọ nípa Nàìjíríà. Tá a bá ń sọ nípa Nàìjíríà lónìí, à ń sọ nípa Yorùbá. Tí Yorùbá bá dìde lórí ẹsẹ̀ wọn, tá a ṣe ń tó yẹ ká ṣe, Áfíríkà ó mì tìtì. Ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Tó ẹ má jẹ́ ká bá a lọ ń wò ná, ẹ má jẹ́ bá a lọ ń wò ná. Ẹ náà létí ẹ̀ tí ń gbọ́ mi yìí, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́ o. Inú ilé wa ò mọ̀ ní bàjẹ́. Ẹ kò mọ̀ ní rẹ nìkọ̀ọ̀kan wa o. Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó ra wa, ẹ jẹ́ ká mójútó èdè wa, ẹ jẹ́ ká mójútó ìṣe àti àṣà wa. N tá a gbàṣà lásà lárugẹ yìí tó gẹ́ ẹ̀, àló tó gẹ́. N tá a gbàṣà lásà lárugẹ yìí ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká gbájúmọ́ ètò wa, ẹ jẹ́ ká gbájúmọ́ àṣà wa, ẹ jẹ́ ká gbájúmọ́ ìṣe wa. Tó bá ṣe pé ó ṣeé ṣe gan ni, tẹ́ bá kíyèsí láyé òde òní, nínú iléèwé ẹ̀kọ́ wa gan, wọn kọ́ Yorùbá mọ́, wọn kọ́ Yorùbá mọ́. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé ẹ mọ̀ pé kíkọ́ tán kọ́ Yorùbá mọ́ yẹn, à ń yọra wa kúrò nínú ètò tí àwọn orílẹ̀-èdè àgbáyé ní nìyẹn, à ń yọra wa kúrò nínú rẹ̀. Yorùbá tàwa ò wá kọ́ mọ́ yìí, láwọn orílẹ̀-èdè míì tán ti mọ iyì rẹ̀ dáadáa, àwọn wá ń introduce ẹ̀ sínú ẹ̀kọ́ wọn, wọ́n ń kọ́ ní yunifásitì, wọ́n ń kọ́ nílé ìwé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ wọn. Ní Yorùbá tàwa ò ná nìyí. Mo sọ nínú ètò wa tó kọjá pé tẹnitẹni tèkísà ń tà tán.
Àfìgbà tá a bá pọ́n igbá wa dáadáa làwọn aráàta ó tó bá wa pọ́n o. Iṣẹ́ ń bẹ fọmọ Yorùbá láti ṣe. Èsì tí mo mú wá, ẹ dákun, ẹ jẹ́ ká fetí òye gbọ́, ẹ má jẹ́ ká fetí ìmọ̀ gbọ́, torí pé nípa tìmọ̀ ẹ mọ̀ jù mí lọ dáadáa. Àmọ́ tá a bá fetí òye gbọ́, á lè jọ rò ó pọ̀, tó pé wọ́n ní ìmọ̀tẹ́nìkan ò jọ, ìmọ̀tẹ́nìkan ò jọ bọ̀rọ̀. Ohun tá a bá jọ péjọ wò, gígùn ló máa ń gún. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, mo kí yín dáadáa. Ẹ dákun, ẹ tí bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín dáadáa. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o, a kí yín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdópẹ́, torí pé ẹ̀yin bẹ́ẹ̀ làwa ṣe wà ń bí. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Lọ́jọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí, ẹ jẹ́ kí n lè sí wa hàn ní fẹ́rẹ́ńjógí. Lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀ yìí, àwọn èèyàn wa á pè wọlé, a máa ń pè ní weekend edition. Ẹni tí ó ṣe onígbọ̀wọ́ yìí tó kọjá tán ní ká mọ̀ fáwọn èèyàn lówó, wọ́n tún ní lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí náà, ẹ jẹ́ ká darapọ̀. À á pè wọlé ni o, à á béèrè béèrè lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí. À á béèrè. Ṣe rí àǹfààní ń bẹ tẹ́ bá ń gbọ́ ètò yìí, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ẹ gbọ́ tán, torí pé ìbéèrè ó jẹ jáde nù rẹ̀ tá a sì dáhùn lọ́jọ́ Sátidé. Àwa tá a bá wá gbọ́, bó la ṣe fẹ́ mọ̀ lọ́jọ́ Sátidé lábala kò mẹ́sẹ̀ yọ. Ẹ̀hẹ́n, à á pè wọlé, à á bi wá láwọn ìbéèrè Yorùbá. Ẹni tó bá gbà tó kẹsìn járí dáadáa
Ìwọ la fi ṣe.
yóò gbẹ̀bùn.
Ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣe.
Àmọ́ àájù béèrè kan síta lénìí tó ṣe pé lọ́jọ́ Sátidé tá a bá pè wọlé, à á dáhùn sí ìbéèrè náà, á tún wá dá àwọn ìbéèrè míì.
Ìwọ la fi
Ẹ̀hẹ́n, ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi dáadáa. Ìbéèrè tí mo fẹ́ jù síta lọ́jọ́ òní ni tá a mọ̀ pẹ̀kẹ́lù lọ́jọ́ Sátidé tí ń sàbá mẹ́ta. Ìbéèrè ọ̀hún ni, tí Yorùbá bá sọ pé ká tanni síjà ẹkùn, ẹ̀hẹ́n, kí ni Yorùbá ń gbìyànjú láti sọ? Ẹ parí ọ̀rọ̀ náà. Ṣé ọ̀rọ̀ ni, àbówe ni, ṣé ìkìlọ̀ ni, àbí àbámọ̀? Ká tanni síjà ẹkùn. Ẹ bá mi parí òwe hàn. Ẹ tẹ́ bá wá parí rẹ̀ lọ, ẹ mọ́ tẹ́ o. Tẹ́ ẹ bá tẹ̀ sábẹ́ ètò yìí, tẹ́ ẹ fi kọ́mẹ́ǹtì, ẹlòmíì lè dáhùn rẹ̀ o. Torí àwọn kan sọ pé ìdáhùn táwọn dáhùn lẹ́nìkan wá kà fún wa nígbà tí ó pè wọlé. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n, eléyìí ẹ má jẹ́ ká tẹ̀, ẹ jẹ́ ká fi sọ́wọ́ wa. Tó bá wá dọjọ́ Sátidé, àyè ó wà fún gbogbo wa láti pè wọlé. Tá a bá wá pè wọlé, á wá dáhùn rẹ̀.
Àṣírí ìwà tẹ̀ ránjú.
Tí Yorùbá bá sọ pé ká tanni síjà ẹkùn, ká tanni síjà ẹkùn, ẹ̀hẹ́n, tá a bá tanni síjà ẹkùn, ẹ̀hẹ́n, ẹ parí òwe náà. Tó bá ṣe pé ọ̀rọ̀ sì ni, ẹ parí ọ̀rọ̀ náà. Tó bá ṣe pé àṣàyàn èdè ni, ẹ parí èdè náà. Ẹ wàá sọ ìtumọ̀ rẹ̀ fún wa. Ẹni tó bá wá sọ dáadáa bó ti yẹ kó sọ, tí èsì pé ó ń sọ àwọn èèyàn ṣe ń sọ, ẹ̀hẹ́n, ẹ̀bùn ń bẹ fún ẹni bẹ́ẹ̀. Ẹ̀bùn owó ni o. Lọ́jọ́ Sátidé yìí, ẹnìkan ló ní kí n jù síta bẹ́ẹ̀, wọ́n sì ti gbowó díẹ̀ kalẹ̀ tán ní ká máa fi tàwọn èèyàn wa lọ́rẹ, ká máa fi ṣe weekend. It will only happen on weekend edition on TVision, Paftos TVision. Ẹ dákun, ẹ jẹ́ ká máa gbọ́ ètò yìí, ẹ sì jẹ́ ká máa pín in dáadáa. Lọ́jọ́ Sátidé yìí sẹ́, yóò gbẹ̀ngbẹ̀rẹ̀kẹ̀, alárẹ̀ ó jẹ́gbàá, nǹkan ó gbé kan hánu. Àwọn táwọn bá tún wá pè wọlé, àwọn ìbéèrè kan bẹ tó ṣe pé àní fi síta, àákàn béèrè ni. Ẹni bá láyà òun ló máa wọ̀nyún. À béèrè béèrè, tẹ́ ẹ bá sì ti mọ̀, tẹ́ ẹ gbà, ó ti tán, ó di tiyín nù. Lọ́jọ́ Sátidé yìí ni, dédé agogo 2 Eastern Time, àmọ́ agogo 7 tó jẹ́ ti Nàìjíríà lọ́wọ́ alẹ́ òun ló máa bọ́ sí i. Dédé àkókò tẹ́ ẹ bá ń gbọ́ wa, ẹ̀yin yòókù ẹ bá wa wò ó, kẹ́ bá wa wo orú aago náà, kẹ́ sì mọ̀gbà tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Àmọ́ ní ti Nàìjíríà, aago 7 alẹ́ ni o. Ní ti Eastern World, aago 2 ọ̀sán ni o. Aago 2 ọ̀sán. Láwọn bòmíì ó lè bọ́ sí bí aago 3 òru tàbágo 5 ìdájí lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n tí mo sọ ni pé ẹ jẹ́ kí àwògbà tí ó bọ́ sí, ẹ wògbà tá à ń ṣètò yìí, ẹ wá fi wògbà tí yín, ẹ bá wa mú pamọ́ lọ́jọ́ Sátidé tí ń bọ̀. Ká tán ni síjà ẹkùn. Ohun tá a mọ̀ gbéyẹ̀wò nù.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí gbogbo wa o. Mo rẹ́yìn tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé. Ẹ dákun, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín ètò yìí dáadáa. A ní pẹ́ lásàálẹ̀ yìí, amọ̀fẹ́lẹ́ yìí ṣe lọ, amọ̀fẹ́lẹ́ yìí ṣe lọ. Àmọ́ ẹ mọ̀jà gbàgbé o, ọmọ Yorùbá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o. Nínú ẹ̀kọ́, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Nínú ìwọṣọ, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Láwùjọ wa pàápàá, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Nílé ìjọsìn, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Láwùjọ wa, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Nínú ilé tẹ̀ tí ń gbọ́ mi, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe.
Ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ ẹ̀ kó ká lọ.
Ẹ dákun, tí n bá ní kí n máa dárúkọ ẹgbẹ́ ń tẹ̀ ń gbọ́ wa lọ́kọ̀ọ̀kan ìjèjì, ilẹ̀ ó mọ̀ sún, ọjọ́ ó lọ. Mo kí wa, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ dákun, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀ méjì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ máa share rẹ̀ dáadáa. A ò rẹ́ni tó share jù ní ìtò kọjá ni o, àbá fún wa nǹkan. Àmọ́ tó bá dọjọ́ Sátidé, ẹni tó bá tún tó bá pín tó bá pọ́ ẹ̀hẹ́n tó share rẹ̀ dáadáa, ó ṣeéṣe kó náà gbẹ̀bùn, ó ṣeéṣe kó náà gbẹ̀bùn. Ẹ dákun, oore kan tẹ́ ẹ lè ṣe mí náà nù, abẹ́ ti gbàgbé, ẹ bá mi pín káwọn èèyàn lè gbọ́. Ètò yìí máa ń ṣàwọn èèyàn láǹfààní, torí pé Yorùbá ní ẹni bá sọ lẹ́nu ó sàpòyàkọ́, alẹ́ ní bá sọ lẹ́nu sẹ́ ó sàpòyàkọ́. Aláàtìṣe wa sì ni ó má ti ṣe rẹ̀ bí olókọ ọ̀rẹ́ mi kan aláàtìṣe ní ìlú wa, bàbá mi kan nù aláàtìṣe, aláàtìṣe ni ó má ti ṣe ara rẹ̀ o. Ẹ dákun, gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, àwa là á má ti ṣe ara wa o, kò sẹ́ni tí ó bá wa ṣe o. Iṣẹ́ ń bẹ fún wa tá a ṣe, iṣẹ́ sì pọ̀ dáadáa, omi pọ̀ lámù wa o, iṣẹ́ pọ̀ tá a ṣe dáadáa. Ọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún wa o, ọ̀dẹ̀dẹ̀ wa yìí ò ní bàjẹ́. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé, sàárẹ̀ nílé láti bí bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ nílé tèmi náà, sàárẹ̀ olópàkó àwòdó bàbá wa. Mú kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, gbogbo ẹni èèyàn tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ sì ń gbédè yìí, tẹ́ ẹ ń gbọ́ ètò yìí, ẹ jẹ́ ká pín káàkiri. Iṣẹ́ ń bẹ fọmọ Yorùbá láti ṣe o, iṣẹ́ ń bẹ fún wa dáadáa láti ṣe, yóò sì dára fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀dẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́, yóò máa dùn fún wa ni o. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o.